Káàbọ̀ padà o láti ojúde lọ́hùn-ún. Iléeṣẹ́ móhùnmáwòrán Dominion Television léyìí tí a kalẹ̀ sí agbègbè Ìyàgànkú nìbàdàn nílé Olúyọ̀lé, òun náà lẹ́sìn ń wò tẹ̀ ń gbọ́. Inú wa dùn pé wà ń bẹ̀ òun, inú tí náà ò ní bàjẹ́ o. Mo wí fún yín lẹ́ẹ̀kan kó tó di pé a lọ sí ojúde lọ́hùn-ún ọ̀la. Mo ní bàbá ti dé báyìí, àtàwa àti àlejò wa ní aláyọ̀ láti jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àlejò wa wọ́n ti wà níkàlẹ̀ fún ti òní, èyàn Mọ́gàjí Abíọ́dún Adéyẹmọ tí àwọn èèyàn mọ̀ sí Simple. Gẹ́gẹ́ bí mo ṣe ṣe àpèjúwe wọn lẹ́ẹ̀kan, ẹ̀yin ọmọ Olúbàdàn ní Mọ́gàjí Ìbàdàn bí ọba bomi náà ni wọ́n ṣe. Wọ́n tún wá jẹ́ olóṣèlú pàtàkì ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti lórílẹ̀‐èdè Nàìjíríà. Mọ́gàjí, ẹ bá ń kí gbogbo àgbáyé láàárọ̀ yìí.
Mo kí gbogbo ilẹ̀ káàrọ̀ òjíire lákọ̀ọ́kọ́ tí mo belong to. Lágbára Ọlọ́run, ìlú yìí ò ní bàjẹ́.
Àmín.
Ilẹ̀ Oòduà ò ní bàjẹ́. Orílẹ̀-èdè Nàìjíríà ò ní dàrú. Yóò máa tùbà, yóò máa tù sẹ́yìn.
Ọ̀dà, ẹ ṣeun, ẹ káàbọ̀ bàbá. Ẹ̀yin ọ̀rọ̀ nípa rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ lágbo òṣèlú láti òkètè désàlẹ̀ nílẹ̀ Nàìjíríà lákòókò yìí, ó ní mo fẹ́ kí ayára bójú wò. Ẹ̀yin bàbá wa lẹ pé àgbà yìí wà nílùú kí ọmọdé fabẹ́ fárí ọmọ tuntun, àgbà yìí sì wà lọ́jà kí orí ọmọ tuntun wọ́ tó tó ṣe bí òwe ẹ̀yin àgbà. Àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP kan tí wọ́n ṣe kan rìn, wọ́n ti ń gbéra lọ sínú ẹgbẹ́ òṣèlú APC báyìí. Bó ti yẹ pé láti ọ̀sẹ̀ tó kọjá náà láti mẹ́nu bà á, àmọ́ ojoojúmọ́ òun náà ni ìṣẹ̀lẹ̀ míì tó ń ṣẹlẹ̀ lẹ́yìn tí ó fi yẹ kí a jọ tètè falẹ̀ mọ́ kó tó di pé yọ̀bọ̀ wó rí, torí pé ìjọba àwarawa ètò tí à ń gbádùn ni, tí a sì gbàdúrà pé kọ́lọ̀ jẹ́ kó lè máa tẹ̀síwájú. Àmọ́ gómìnà ìpínlẹ̀ Delta Sheriff Oborevwori àti Ifeanyi Okowa, gómìnà àná, wọ́n pé ìdarapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC táwọn darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC kì í ṣe ìfẹ́ ọkàn àwọn o, bí ó ṣe pé ìfẹ́ aráàlú àwọn èèyàn wọn ní ìpínlẹ̀ Delta, báwọn ò fẹ́ ṣe ọ̀tá ìjọba ìyẹn l'Àbújá. Fẹ̀kànwẹ̀ tẹ́lẹ̀ sí ni àwọn kan ti pé ó dàbí ẹni pé ìdúnrúnmọ́ni àti ìdúnkòkò látàbújá ń ló fà táwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP kan fi ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Pẹ̀lú ọ̀rọ̀ tí gómìnà ìpínlẹ̀ Delta wa sọ yìí àti gómìnà àná, ṣé kò ti fẹ́ mọ́ jọra wọn báyìí?
Ẹ ṣe rí ení, wọ́n ní tí eegun ẹni tó bá jóore, orí a máa yọ ọmọ a máa ya Atọ́kùn.
A máa ya atọ́kùn.
Number one, ẹ̀yin náà wò ó, kò sí bí ó ṣe rí. Owó tí àwọn gómìnà ń gbà ní ìsìn lọ́wọ́ báyìí, wọn gbarú ẹ̀rí látijọ́ tí Nàìjíríà ti ń jẹ́ Nàìjíríà, the state wọn. Nígbà tí ààrẹ àná, bàbá Muhammadu Buhari, tí wọ́n fi kúrò lórí àlééfà, owó tí wọ́n ń gbà ń gbà yẹn times three, times four, times five ní nísìn. Kò sí ààrẹ tó fún wọn ní gómìnà nírú ẹ̀rí. Ẹ wo development mo ṣe ń lọ. Mo fẹ́ cite Ọ̀yọ́ State as an example àti Kogi State. Ẹ lọ wo bó ṣe ń ṣe títì, ẹ rí i pé ṣe yóò dúró because ó rí owó, ó rí owó. Tí ẹ̀ bá rí owó, even àwọn gan náwó ta. So wọ́n á wò pé a irú ààrẹ wo lélẹ̀, owó táwọn ń gbà kí Buhari tó kú ńbẹ̀, bí ẹni tó ń gba 5 billion lóṣù, ṣe understand, tó wá ń gba 25 billion now, ṣe pé that is times four, times five. So ìyẹn kọ́kọ́ fún wọn ní ìwúrí. Ara in tó dẹ̀ fa tí aṣáájú fi ṣe bẹ́ẹ̀ ni pé subsidy tí wọ́n ní, àbí òye àwọn yọ bí wọ́n ṣe dórí àlééfà, èrè tí wọ́n rí lórí subsidy yẹn òun ni wọ́n spread lórí aráàlú, which the governor and the local government, àbúrò mi yé yín, tí wọ́n ń gba bàǹtìbàǹtì owó now. So kò sí nǹkan tá a lè sọ pé a fi ń complain táwọn governor yẹn bá jẹ́ ẹni rẹ o. Owó subsidy yẹn ó ní Tinubu ló ń bù fún wọn kàrin instead tó fi ń bọ́ sọ́wọ́ àwọn ẹ̀ta oró kan tẹ́lẹ̀, àbí òye yín? Tinubu stop ẹ̀. Èrè rẹ̀ tí wọ́n wá ń pa wọlé tó yẹ kó bọ́ sọ́wọ́ àwọn kan láti bí ọdún 2, àbúrò mi yé yín, ó wá kúkú fẹ́ ní ṣe bára àdúrà la fẹ́ ná fún òun sáà lè máa sọ pé òun máa wọlé ẹnì kọ̀ọ̀kan wa kó máa ní ẹmọ ilé yẹn gbowó, ilé yẹn gbowó. It's not in the constitution, àbí òye yìí? Àwọn gómìnà tí wọ́n dìbò yẹn náà, àwọn láàrán sí wọn àti local government. Ó ní Bàbá wa fi pressure lórí autonomy local government. Tí àwọn gómìnà tí wọ́n bá jẹ́ kí autonomy local government kí ó múlẹ̀, I am telling you, mi ní parọ́ fún yín, ó yẹ ká máa yin bàbá Bọ́lá Ahmed Tinubu jù báyìí lọ, ká máa yìn jù báyìí lọ. Kò sí nǹkan kan tó wú àwọn gómìnà opposition yẹn lórí ju pé ah, ààrẹ báyìí àti ìbárò ààrẹ báyìí tó. So ó wú wọn lórí, wọ́n wò pé ah, jokes apart, so but ìyẹn ò ní kí Nàìjíríà di one party.
Ẹ ṣùgbọ́n ẹ̀yin àgbà pé eégún àtiró wọlé, ó ṣe lákàlàkà wọlé, èèyàn àtiró jáde, ó náà ṣe lákàlàkà jáde. Wọ́n ní kò sẹ́ni tí ò ní mọ̀ pé eégún àtiró tó wọlé lẹ́ẹ̀kan náà ló jiyàn tó padà bọ́ sóde. Ó sì jẹ́ pé àkókò tí ó dàbí ẹni pé ìpalẹ̀mọ́ ti bẹ̀rẹ̀ fún ètò ìdìbò ọdún 2027, ó ní ọ̀rọ̀ à ń kùnú ẹgbẹ́ kan bọ́ sí ẹgbẹ́ míì wáyé, torí nínú àlàyé tẹ́ ẹ ṣe yẹ pé ìṣe dáadáa ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ló wú àwọn gómìnà yẹn lórí tí wọ́n fi ń lọ sínú ẹgbẹ́ òṣèlú ẹ̀. Ṣùgbọ́n àkókò tí ìpalẹ̀mọ́ ètò ìdìbò ọdún 2027 tó ń kànkùn, ó ní gbogbo ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀.
Ṣe rí ení, mo ní lẹ́ẹ̀kan sí i, ó gbọ́dọ̀ máa ṣẹlẹ̀. So that is the beauty of democracy, is beauty of democracy. Tí ẹgbẹ́ kan bá ń ṣe dáadáa, tàṣíwájú bá ń ṣe dáadáa, Aṣíwájú himself, Baba Bọ́lá Ahmed Tinubu, is a symbol on his own. Look at how he governed Lagos. Kò sí tó fún aṣíwájú ní edge in last election. Atiku that time is a strong opposition, is a strong opposition tó yẹ pé former vice president kò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn sẹ́gbẹ́ kan. So but mẹ́fà ò ní pé torí antecedent Tinubu pé ah, Lagos State, ó tún wá di pé aáwọ̀ tún ṣẹlẹ̀ láàrin àwọn àti federal government lórí ọ̀rọ̀ local government náà ní láàrin wọn àti Ọbásanjọ́ ń gbà yẹn. Tọ́básanjọ́ ò san owó tí ò release allocation Lagos State, the man still perform more than expectation, kò dẹ̀ jẹ́ gbèsè. So ìyẹn ló wú everybody láti àbí òye yìí Láti lé no, bó ṣe rí gan nìyẹn, bó ṣe rí nìyẹn.
Lérò tí yín.
Tẹ bá bèèrè lọ àwọn even the commoners, wọn á sọ ẹ bá jẹ ẹjẹ tí wọn kọ fún yín. Ṣe rí, kì í ṣe ẹni wọ́n ní bẹ́ẹ̀dì ọ̀bá dùn bí ìgbẹ́ nílùú rí. Mi ní parọ́ fún yín o, mo ń lo opportunity láti tó bẹ àwọn governors sí kí wọ́n jẹ́ kí autonomy local government, agbára local government kó múlẹ̀. Ṣẹ́ni tó bá múlẹ̀, mi ní parọ́ fún yín, orí ń ta mí, ẹ̀dọ̀ ń dùn mí, wàláhì máa gbàgbé ẹ̀.
Ṣé lóòótọ́ ni orí ń ta àwọn aráàlú báyìí?
Ẹni?
Ṣé ẹ gbà pé orí ń ta àwọn aráàlú?
Ó ti ń reduce.
Ẹ dáhùn béèrè wa o, ṣé orí ń ta àwọn aráàlú?
Kì í ṣaráàlú, gbogbo wa pátápátá generally ni.
Ẹ̀yin náà lẹ wí báyìí. Ṣé orí ń ta gbogbo wa pátápátá
Tó bó torí ẹ àfa tó ní yóò mú ọmọ rẹ̀ jẹ́ ń bẹ̀, torí gbogbo àwọn kùdìẹ̀kudiẹ tó ti wà látẹ̀yìn wá, bandit ni, banditry ni, àwọn kidnappers ni, sọ̀rọ̀ mi ti yé yín, tí wọ́n jẹ́ kí àwa tá a jẹ́ àgbẹ̀ ká sinmi, àwa tá a lóko sinmi, sọ̀rọ̀ mi yé yín, tí wọ́n jẹ́ ká sinmi. Ẹ worú ẹ̀, ó ṣẹlẹ̀, ọmọ ìkànfẹ́ ní mi ní dárúkọ, but NES former governor tí gbogbo wa mọ̀, former governor lọ́yọ̀ State ń bí, àwọn Fúlàní wọ oko ẹ̀, wọ́n dẹ̀ bà àwọn nǹkan jẹ́. Bàbá lanu pé ah, irú kí lélẹ̀? Wọ́n wá report to the nearest police station. Inú mi dùn, inú mi dùn pẹ̀lú ẹjọ́ tí DPO yẹn dá. Ó ní gbogbo ohun tí bàbá rẹ̀ sọ pé òkè kán ṣáà máa lọ, kán ṣáà kán máa bá tiwọn lọ. Sọ̀rọ̀ mi ti yé yín now. Ó wá ń bi wọ́n léèrè, ó ní ṣé tí Sultan of Sokoto tẹ́ ẹ bá da kíní wọ oko rẹ̀ tí ẹran jẹ báyìí, ṣé yóò fi ilẹ̀ kẹ́ máa lọ? Ṣé tí tàmẹ̀dò ṣé ò sàn ní? Ó wá mention àwọn tó jẹ́ important personalities yẹn. Ó ní kò dáa, ó ní gbogbo tẹ́yìn ṣe ò dàbí èyí. Àwa ní ká lọ ro ọ̀dọ̀fin inú wa, ká fira wa lọ́kàn balẹ̀. Ayé ò bàjẹ́, Nàìjíríà ò ṣe, Nàìjíríà ò kò sí nǹkan tó ṣe Nàìjíríà.
Ọ̀dà, ẹ ṣeun ṣeun, Mọ́gàjí.
Èèyàn inú rẹ̀ ni.
Ọlá Ó dàbí kó fẹ́ béèrè ìbéèrè kan, àbí kí mi ó tẹ̀wájú lọ́dọ̀ mi?
Tẹ̀wájú wọn ti.
Ọ̀dà, ẹ ṣeun. Ẹ̀yin, ọ̀rọ̀ nípa bí àwọn olóṣèlú láti inú ẹgbẹ́ òṣèlú alátakò bí wọ́n ti ń kógbá kó àgbọ̀n darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC tí à ń tọ̀ bọ̀, òun náà ni mo sì fẹ́ kí a máa tọ̀ lọ́nà, kí a máa ti kúrò ní ojú òpó ẹ̀. Ibi tí nǹkan dé dúró báyìí, ṣé kò ti fẹ́ máa jọ pé ọ̀rọ̀ ìjọba àwarawa àti ètò ìṣàkóso lórílẹ̀‐èdè wa Nàìjíríà ó ti fẹ́ máa di aláṣọ kan, èyún ìṣèjọba ẹlẹ́gbẹ́ òṣèlú kan, one party system? Bẹ́ẹ̀ sì nínú ìwé òfin, òfin wa fi àyè gba ẹgbẹ́ òṣèlú rẹpẹtẹ, multi party system. Fẹ́ kẹjá bójú wò báwọn, ṣé kò ti fẹ́ máa di aláṣọ kan báyìí?
Ení kò lè di, Nàìjíríà ò lè di one party system láéláé.
Ṣùgbọ́n ó ti ń jọ bẹ́ẹ̀ báyìí. Ẹgbẹ́ òṣèlú alátakò tó tóbi jù, PDP, ní ti ń fọ́ sí wẹ́wẹ́ díẹ̀díẹ̀ yìí.
Ẹ máa gbọ́. Bó ṣe máa ń rí nù, yàtọ̀ fún kúṣẹ́ ní móríyá ẹgbẹ́ APC tí wọ́n ń perform at the national level and the state levels. So kíkọ́ gbìyànjú pò mbẹ́, mo fẹ́ mú yín wá sí ìrántí nígbà ìjọba bàbá wa Chief Olúṣẹ́gun Ọbásanjọ́. Ẹ rí i pé ìgbà yẹn Chief Olúṣẹ́gun Ọbásanjọ́ ó ti rí i pé òun fẹ́ ṣe second term. Ó dẹ̀ rí i pé Progressive, which is the Alliance for Democracy, ló ń control gbogbo ilẹ̀ Yorùbá nígbà yẹn. Ṣùgbọ́n nígbà tí Ọbásanjọ́ try láti wá ojú re àwọn gómìnà APAC AD, Alliance for Democracy, wọn ò fojúlẹ̀. Ṣùgbọ́n at the end of the day, àwọn Yorùbá elders, Yorùbá leaders tí wọ́n come in, wọ́n ní à ibọ̀ ọmọ wa lọ́básanjọ́, ẹjọ́ ẹdúró tì kó fi ṣe second term. Ẹ má jẹ́ ń tẹ̀yìn, Alhaji Lam Adesina, bàbá wa Adémarati, gbogbo wọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, àti Chief Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà f'Ógùn State ńgbà náà, wọ́n wò pé well, ọmọ wa náà ni àdúró títí ó fi ṣe second term, láì mọ̀ pé ààrẹ ẹ̀gbà yẹn ń tàn wọ́n ni. Kò increase allocation wọn torí ẹ̀ ń gbà yẹn o, zero allocation tẹ́ bá rántí o. Nígbà Alhaji Lam, a máa jẹ owó almost 15 months local government kọ̀ọ̀kan. Mò ń mú wa wá rántí ni o. Ọbásanjọ́ ò ti torí ẹ̀ kó ní kó ràn wọ́n lọ́wọ́, kó bá wọn clear gbèsè yẹn o. Ṣùgbọ́n wọn ò pé torí pé ojú ọmọ ìyá wọn, wọn làwọn support ẹ̀ second term. Aṣíwájú nìkan ló yarí láyé, ẹ jẹ́ wọn máa ṣe tiwọn. Aṣíwájú wa sọ nínú pàdé ńgbà náà, ó pè wá, wọ́n sì rántí nípàdé South West tí wọ́n ṣe, ó ní bẹ́ẹ̀ bá support Chief Olúṣẹ́gun Ọbásanjọ́ for second term, ó ní yóò wọlé. Ó ní bẹ́ẹ̀ support ẹ̀, yóò wọlé. Ẹ jẹ́ àmójútó ẹgbẹ́ AD yìí, Alliance Democracy, ká dìmú bí bá a ṣe dìmú sísìn tó ti spread délẹ̀ Ìgbò ńgbà yẹn, tá a ti ní àwọn honourable ní East nígbà yẹn, tá a ti ní North. Ó ní sọ ní by 2027 kò sí ni Ọbásanjọ́ ti rí i pé ó máa fẹ́ second term òun. Aṣíwájú nìkan ló ní òun ò support Ọbásanjọ́ ń tó òun bẹ̀tẹ́yìn ọba support ẹ̀, ẹ lọ fún support o. Ṣùgbọ́n òun o, òun maintain. Ṣe mọ̀ pé èèyàn máa ní, èèyàn gbọ́dọ̀ ní, báwo náà ṣe ń pè, ìpinnu. Èèyàn dẹ́ gbọ́dọ̀ ní integrity. Mi láwọn bàbá yóò ní integrity, but torí pé Yorùbá ni àbí òye yìí, wọ́n sọ mi tàwọn Ọbásanjọ́. Ẹ wò bómi ṣe gbé AD lọ, omi gbé wọn lọ. AD wọn, PDP sweep gbogbo ilẹ̀ Yorùbá. Only Lagos State nìkan, aṣíwájú ọ̀kan láwọn, òun nìkan ló survive, which is the present president nìkan ló survive. Oshiomhole dẹ̀ wọlé as Labour ní Edo kó tó di pé Tinubu wọ́n bẹ̀rẹ̀ sí Mario Oshiomhole tí Action Congress tó fi wáyé kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, CPC Buhari wọ́n kọ́ mi tó fi di APC lẹ́nu.
Ọ̀dà, ẹ ṣeun. Mọ́gàjì Abíọ́dún Adéyẹmọ.
Wọ́n pè ní one party ńgbà náà o.
Ẹ̀ka
Wọ́n ní àwọn Ọbásanjọ́ ti sọ Nàìjíríà di one party ìkankan, AD àti Labour lókùn bí àti Tinubu àti Oshiomhole nìkan.
Ọ̀dà.
Just imagine.
Ẹ ṣeun. Ẹ̀yin wọ́n pé ìlú gángan lọ̀rọ̀ ayé, bó bá kọjú sẹ́nìkan, a kọ̀yìn sí ẹlòmíì. Gbogbo bí ẹ̀yin ti ń sọ yìí, ọ̀rọ̀ yín ó yàtọ̀ gidigidi ọ̀pọ̀ ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu àwọn aráàlú àti àwọn ẹgbẹ́ òṣèlú alátakò.
Bó ṣe rí gan, bó ṣe rí ni nínú gbogbo ìrìn àjò náà títí lónìí.
Ṣé ẹ mọ̀ pé inú ẹgbẹ́ òṣèlú APC kan náà òun ni gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kaduna, Nasir El-Rufai, wà kó tó di pé ó kógbá kó agbọ̀n kúrò tó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú SDP. Kódà lánàá ní ìpínlẹ̀ Kano, Nígbà tó lọ rèé ṣe ẹ̀ńlẹ́ńbẹ̀hùn sí emir àti ìlú Kano, ìyún Emir Sanusi kejì, ó pé torí àwọn oníjẹgúdújẹrá, àwọn bàbá àṣàlẹ̀ tí wọ́n wà ní ẹgbẹ́ òṣèlú APC ló jẹ́ kóun ó kù ní ẹgbẹ́ òṣèlú APC tó fi darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú SDP. Èròǹgbà tiẹ̀ náà nù, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín lẹ́ẹ̀kan pé ojú méjì bí owó òun náà ni ọ̀rọ̀ rí. Èyí wù mí ò sì wù ọ́ ni kì í jẹ́ kí ọmọ ìyá méjì kí wọ́n bá wọn fẹ́ obìnrin kan náà. Ẹ wá jẹ́ àwo ìṣàkóso tó wà lóde àti àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ lórí bí àwọn olóṣèlú ṣe ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú míì, pẹ̀lú nǹkan tí ń ṣẹlẹ̀ lẹ́ka ọrọ̀ ajé, ẹ̀ka ọrọ̀ ààbò àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní nǹkan bí ọ̀sẹ̀ tó lọ lọ́hùn-ún, àwọn kan nàka àlébù sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ààrẹ lọ́ọ́ fìdí pagbá sílẹ̀ Europe nígbà tí àwọn ajínigbé agbésùnmọ̀mí tí wọ́n ń ṣe saka ní ìpínlẹ̀ Plateau, ìpínlẹ̀ Borno, Yobe, Zamfara, kódà tí mọ́ ìpínlẹ̀ Kwara nítòsí wa ní àyín. Iléeṣẹ́ ààrẹ jáde lóòótọ́, wọ́n pé iṣẹ́ ìlú òun náà ni ààrẹ lọ rèé ṣe. Àmọ́ sí ìyàlẹ́nu, ààrẹ tó dé sí Nàìjíríà, ọ̀rọ̀ òṣèlú ọdún 2027 tó sì kó odidi ọdún 2 gbáko òun ni wọ́n mú lọ́kùnkúndùn. Ìpèníjà ètò ààbò tí ń burú sí, tí ń gbogbo sí lójoojúmọ́ yìí, wọn ò ṣe nǹkan kan lé lórí. Torí tó jẹ́ ń bí ó ní pé bẹ́ẹ̀ ti ṣàlàyé lẹ́ẹ̀kan pé ẹyin àwọn iṣẹ́ ribiribi tí ààrẹ ń ṣe ńlọ́jọ́ àwọn olóṣèlú alátakò lójú kó tó di pé wọ́n darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC tó jẹ́ ti ààrẹ. Mo fẹ́ kẹ́ ẹ wo apá abẹ́hùn pẹ̀lú bí nǹkan ti wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ààrẹ tó bá nífẹ̀ẹ́ ìlú àbí ìṣàkóso ẹgbẹ́ òṣèlú tó bá ṣe pé lóòótọ́ òun ni wọ́n gbé ìfẹ́ aráàlú sókan àyà, ṣé ó yẹ wọ́n tì mọ́ ṣe ọ̀rọ̀ àádarapọ̀ mẹ́gbẹ́ kan, àdarapọ̀ mẹ́gbẹ́ kan pẹ̀lú gbogbo ìpèníjà tá a ní lórílẹ̀‐èdè yìí?
Ẹ ṣe ṣe rí ení ààrẹ wa bàbá Bọ́lá Ahmed Tinubu, mi ní parọ́ fún yín, ìfẹ́ aráàlú ló ṣe pàtàkì lọ́kàn rẹ o, ló sì mú láyé o.
Ẹ ó yẹ ká rí nínú àwọn ìṣesí wọn ni.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ṣe rí ètò kan jẹ́ pàtàkì jùlọ ní pé, for example, ń pa ọ̀rọ̀ ààbò tẹ́ ẹ sọ àtòhun amáyédẹrùn, wọ́n gbìyànjú. Ṣe rí àwọn tá a bá delegate, àwọn tá ẹ máa gbọ́ sà, àwọn tá a bá delegate ní kò ṣiṣẹ́ tí wọ́n bá ràn o.
a jẹ́ pé gbìyànjú wọn
Mi nípa fún yín, nínú àwọn elétò ààbò wa náà o, a ní informant o, a ní àwọn tó yẹ pé informant ebe rí àwọn oríṣiríṣi àṣírí àwọn fake soldier, fake police tí wọ́n wọṣọ ọlọ́pàá, tí wọ́n wọṣọ army, àbúrò mi yé yín, tí wọ́n fi ṣe banditry, tí wọ́n fi ṣe kidnapping, àbúrò mi yé yín sà. Tí ò bá sí olè lẹ́jà, òun ló mú ọ̀gá àpapọ̀ pátápátá fún iléeṣẹ́ àwọn ológun ilẹ̀ wa ló fi pàṣẹ pé anybody, any masses, wọ́n gbọ́dọ̀ decide láti máa wọ aṣọ ẹ̀yà àwọn ológun àti tàwọn ọlọ́pàá. Ẹni táwọn bá gbámú, ẹ̀wọ̀n ni o, ẹ̀wọ̀n ni o, ẹ̀wọ̀n ni o, torí pé that is impersonation, ó ń pè rẹ̀ ní tí ọ̀jẹ̀ sọ́ọ̀ mi ti yé yín. Wọ́n ti rí i pé àwọn kan wà nínú àwọn kò sí bójú dé sójú ààrẹ ó tó tó ní sóò ní ó tún ní bó ń ṣe ń ṣe tọlọ́pàá ní ó lọ ní pé kí lẹ̀ ń ṣe nínú ti army, kí lẹ̀ ń ṣe nínú navy, kí lẹ̀ ń ṣe nínú air force. Bó àwọn tábà fi ṣètì ẹ̀ jọ̀gá, inú mi dùn pé ọ̀gá ológun ó sọ jáde pé ẹni tí wọ́n bá gbámú lórí camouflage táwọn sójà ń lò, kì í sọ̀rọ̀ wákàtí ẹ̀wọ̀n ni o, kálukú ó lọ kìlọ̀ fún ọmọ rẹ̀. Ó sọ ní ìjẹta ní Kogi State, ó sọ ní last week ní Zamfara, ó dẹ̀ ń tẹ̀ mọ́ wọn létí pé kálukú ó pe ọmọ ẹ̀, gbogbo àwọn tán bá ní èmi báwo lèèyàn náà ṣe jí jíjí orí ẹni tí ó lóun kàn fẹ́ ya ẹni tí ó máa dàlúrú, tí ó máa ju bọ́ǹbù tí ìlú òní nísinmi, àwọn máa ṣe tá nìyẹn. Náà nísìn Tinubu ti fún ẹ ní go ahead, full autonomy, they should go all out to sweep bandits kúrò ní territory wa. Lẹ́yìn tí mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin gbọ́ rí kó tó di tábà fún máa rí bí oṣù 2 sísìn, àní gbọ́ àwọn olórí burúkú wa Àṣekúpani ẹ̀dá mọ́.
Kódà. Ẹ̀yin á ṣe àmì sí ọ̀rọ̀ tí ẹ sọ yẹn. Ẹ jẹ́ kí a yára lọ sí òkè lọ́hùn-ún. Bàbá tí a padà dé, àmọ̀tẹ́wájú lórí lójúde Dominion fún tòní. Adúpẹ́ pẹ̀ ń wò wá, adúpẹ́ pẹ̀ ń gbọ́ wá o. Inú wa dùn pẹ̀ wá ń bẹ̀ ń. Ẹ má gbé kó ń bẹ̀, à ń bọ̀ wá.
Ẹ ṣeun ṣeun, ẹ káàbọ̀ padà láti ojúde lọ́hùn-ún. Ìkànnì iléeṣẹ́ móhùnmáwòrán Dominion tá a wà ní Yàgànkú nìbàdàn nílé Olúyọ̀lé, òun náà lẹ́sìn wò tẹ̀ ń gbọ́ ò lójúde Dominion. Òun náà lẹ́tọ̀ abala tí a ti ń ṣe ìyànnà ọ̀rọ̀ pẹ̀lú àlejò wa láàárọ̀ tòní. Òun náà ni àwa yìí, Mọ́gàjí Abíọ́dún Adéyẹmọ. Àwọn náà ni àlejò wa tẹ̀ tí ń gbò wọn látàárọ̀. Ẹ kú kalẹ̀, bàbá.
Ọ̀jàre.
Ẹ kú àtúntònú látàárọ̀.
Ọ̀jàre.
Ẹ ó dà, ẹ̀yin ẹ jẹ́ á tún tẹ̀síwájú nínú àlàyé ọ̀rọ̀ eléyìí tí à ń bá bọ̀. Mo bí yín lẹ́ẹ̀kan mo pé ṣé orílẹ̀-èdè Nàìjíríà kò tí ì mọ̀ di ẹlẹ́gbẹ́ òṣèlú kan báyìí pẹ̀lú gbogbo tí wọ́n ń ṣẹlẹ̀ yìí? Kí ni tí ẹ̀yin lérò pé ó lè jẹ́ àtúbọ̀tán ibi tí gbogbo nǹkan ó yọrí sí gan lọ́dún 2027, pẹ̀lú bí ìrọ̀rọ̀ kẹ̀kẹ́ ṣe ń wáyé lórí pé àwọn olóṣèlú wọ́n ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú míì báyìí láti mọ ẹgbẹ́ òṣèlú wọn?
Ṣe rí, mi ní parọ́ fún yín, àwọn senators, rep mi, governor state mi, wọ́n sì ń bọ̀ wá sínú ẹgbẹ́ APC. Mo ní kùsẹ́ ní móríyá. Ṣe rí, tá a bá jọ rìn, tá a bá jọ tọ̀ síbì kan náà, kò sí nǹkan tó bá do. Opposition wà o, bẹ̀ẹ̀ta ó ní ó jẹ́.
Bẹ́yìn ṣe lérò.
Ẹ̀ta oró ní ó jẹ́.
Mọ́gàjí, ẹ ń sọ̀rọ̀ bí ọmọ ẹgbẹ́ òṣèlú APC, ẹ sọ̀rọ̀ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o.
Bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mo ṣe ń sọ̀rọ̀.
Ẹ jẹ́ aṣojú abẹ nípò.
Ẹ mọ̀ pé Tinubu try gan, Tinubu try gan. Look at, ẹ wo for example sin, ẹ wo ru 8,800 health center tó approve.
Mọ́gàjí, ẹ pé Tinubu
Third federation, ṣẹ́gbọ́sà.
Èló ni jálá epo tó kí ààrẹ tó wọlé?
Tó dẹ̀ máa Ẹni sùúrù.
Èló ni à ń rà báyìí?
Ẹni sùúrù.
Ọ̀rọ̀ ìdákúrekú náà bá wà ń bẹ̀ o.
Epo máa lọlẹ̀, yóò padà normal. Ṣe rí, èmi téèyàn ọba títa ríro là kọlà sọ́dọ̀ mi ti yé yín. Àwọn ààrẹ tó lọ, mo ti sọ́rí, àwọn ààrẹ tó lọ sẹ́yìn mo sọ ti yé yín, wọn ní focus kankan. Agbádá làwọn bàbá Ọbásanjọ́ náà kàn yán káàkiri nígbà wọn jẹ ààrẹ. Nígbà wọn jẹ ààrẹ, tí wọ́n bá tí wọ́n bá yẹ pé wọ́n ní ẹ̀mí eré sílùú yìí, àbí òye yín? Àìmọye ilé, excuse me, observation, àìmọye ilé iṣẹ́ ilé iṣẹ́ ló yẹ kí wọ́n ti put in place.
Ẹja sọ̀rọ̀ nípa tí ṣẹlẹ̀ lónìí. Èyí ò ti lọ.
Ìgbà tí ẹ sọ yẹn, ara ò ní àwọn aráàlú, ṣùgbọ́n lákòókò yìí ara ní àwọn aráàlú. Ẹ sọ lẹ́ẹ̀kan gbà tẹ̀ ń sọ̀rọ̀, ẹ sọ wípé owó tó ń wọ àwọn ìjọba ìpínlẹ̀ pé ó ti pọ̀ sí i. Àmọ́ ìbéèrè tí mo fẹ́ bi yín ni, àkókò tí wọ́n ń pa owó péréte, nǹkan ń lọ ní bó ṣe yẹ bó ṣe lọ. Nǹkan tó fẹ́ sọ ni pé owó tí wọ́n ń gbà ní ìsìn, bíi ìdá 5 owó tí wọ́n ń gbà lẹ̀ sọ pé wọ́n ń gbà ní ìsìn. Nǹkan tí mo fẹ́ sọ ni wípé àwọn nǹkan tí wọ́n máa fi owó yẹn rà bí ìlọ́po ìlọ́po méje ni tẹ́lẹ̀. Àwọn owó tí wọ́n ń gbà ní ìsinyìí gan kò tó ra nǹkan tí wọ́n kò tó ń ṣe nǹkan tó yẹ kí wọ́n ṣe. Òun lórí ṣe ń ta àwọn èèyàn. Kí lẹ́yìn rìsọ̀sì torí ẹ sọ pé àwọn àṣeyọrí tí Ààrẹ Bọ́lá Ahmed ní ni ó jẹ́ kí àwọn èèyàn máa yapa, àmọ́ ara ni àwọn aráàlú, ìlọ́po ìlọ́po ìyà ló ń jẹ àwọn ará ìlú síbẹ̀síbẹ̀. Ẹ wá ní pé ààrẹ ṣe dáadáa.
Ẹ ṣeun. Mo fẹ́ sọ fún yín, ṣé bá a ti ṣe ń gbé ayé bọ̀ láti gbà yẹn ṣe náà là ń gbé ń sìn.
Ayé ti nira sí náà.
Ẹ ní sùúrù.
Ayé nira sí i.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Kò sí tó jẹ́ ó nira sí jù wá ọwọ́ wa lọ àti ẹ̀ṣẹ̀ wa. Tá a bá dúró tọ́lọ́run, kò ní í nira, kò dẹ̀ nira. I have the belief kò nira kankan. A kàn sọ pé ó nira ni. Let everybody go and work.
Kò sẹ́ni tí
Excuse me, let everybody go and work.
Mọ́gàjí, ṣiṣẹ́ ṣiṣẹ́ ti dàbí ọ̀lẹ lákòókò yìí.
Ẹ wo, ẹni sùúrù. Ẹ wo àwọn ẹ wo ẹni ẹ ṣiṣẹ́ ṣiṣẹ́ wo ló ti dàbí ọ̀lẹ àti year àti over 30 years, 40 years. Èmi, I was born 63 years ago. Láti over kínní, over kínní, ìgbà mo ti jẹ́ ọ̀dọ́ kínní tí mo pé 10 years ni mo ti gbọ́njú mọ́ pé ìran Haúsá, ìran Fúlàní, wọ́n máa ń tọrọ báárà. Mo ti ń ro báárà. Ìran Yorùbá kankan ẹ̀ lè rí bẹ́ẹ̀ dẹ̀ ní Ìgbò.
Àwọn Yorùbá mi
Ẹ jẹ́ kí ẹni sùúrù. Gbogbo àwọn leaders, àwọn emirs, àwọn leaders in the north, let them go and train their children. Ìtí Quran sọ nìyẹn, ìtí Quran sọ nìyẹn. And àwọn, let me tell you, tẹ́ ẹ bá rí third wo federation mi tí ríbi tẹ́ ní rí àwọn ọmọ rúnrún. Tẹ́ bá rí jọ́sẹ̀ ẹlẹ́ẹ̀lẹ́, ẹ rí ń bẹ̀ yẹn. Tẹ́ bá dé ẹ̀yìn Nasarawa, tẹ́ dé Lọ́kọ́jà, ẹ rí wọn tó máa tó lọ ní pé ibi àwọn ọmọ èwo lélẹ́yìn tí wọ́n fún ní education. Ẹ ní sùúrù, so that àwọn tí wọ́n kàwé nílé olókè lọ́wọ́ ní apá òkè ọya, kí ni wọ́n ń lo education yẹn fún? Let me tell you, those are the problems tó kó bá wa. Liability ni wọ́n ń jẹ́.
Ṣùgbọ́n Ààrẹ òkè ọya kọ́ ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu.
Ẹni sùúrù. Ẹni
Ààrẹ òkè ọya kọ́ ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ọ̀dọ̀ wa ní àyín òun láti bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu o. Torí àlàyé tẹ̀ ń ṣeun, Ó fẹ́ máa takora wọn báwọn.
Àti wípé ọ̀pọ̀
No, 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 no.
Arókè Ọya kọ́ ló wà nípò báyìí.
Wọ́n sọ fún àwọn nǹkan tó àbúrò mi, àwọn nǹkan tí ó rọ̀ mọ́ torílẹ̀-èdè fi ní problem. Sọ́rọ̀ mi ti yé yín? Bọ̀ kí ni tí mo fẹ́ fààyàn ni pé, number one, mi ní parọ́ fún yín, ení, ẹ jẹ́ kí gbogbo wa, àwọn commoners, the opinion molders tí wọ́n ń decide tó jára àlù, àwọn ìyá yẹn náà mọ̀, wọ́n mọ̀ tí mò ń sọ yìí. I was very close to many of them. I'm a Magaji from a community which is Ilé Olóṣà, Ayẹyẹ. You know Ayẹyẹ, to somebody to have come from Ayẹyẹ, Ìbàdàn. That's the heart city of Ìbàdàn. Ibi tá à ń pè Ìbàdàn gan-an. Lọ sí sàlẹ̀ òsì, lọ sí òpó yọ̀ọ̀sà, àbúrò mi yẹ yín, lọ sí ìdí Arere. But kí wọ́n fẹ́ ni pé that is where I belong to. Ṣe understand? Mi ní parọ́ fún yín. Kí àwọn náà kán má lag behind. Gbogbo àwọn senators wa tí wọ́n dìbò fún, àwọn rep tán dìbò fún, sọ́ọ̀ mi ti yé yín, owó palliative tí wọ́n ń fún wọn kò kúrò mbẹ́ o. They are free to go and meet them. They are free to go and meet them pé kí wọ́n ran àwọn lọ́wọ́. Wọ́n ṣe skill acquisition. Ìkànnì àwọn senator wa, Senator Sarafa Ali, Ọ̀yọ́ South Senatorial, ó pín àwọn ẹ̀rọ lọ́ta, machine táwọn hairdresser ń lò, ó fún àwọn èèyàn ní owó. Bẹ́ẹ̀ ni Senator Buhari ní Ọ̀yọ́ náà.
Ọ̀dà, ẹ ṣeun.
Bẹ́ẹ̀ ni Senator Yunus Akíntúndé.
Ẹ jẹ́ kí wọ́n wá nígbà wọn bá wá dọ̀ wá ń bì, wọ́n wá fẹnu ara wọn ṣe àlàyé Ẹ ṣeun.
Ẹ ṣeun. No, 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 n tí àbúrò mi yé, those are the things tó yẹ pé wọ́n tún fi lè máa ran iṣẹ́ ààrẹ lọ́wọ́.
Ọ̀dà. Ẹ̀yin mọ́gàjí, àdúpẹ́ lọ́wọ́ yín.
Yes, sir.
Ijó tó bá kánilá báyìí, àmọ́ dìkúkú jó ni.
Bẹ́ẹ̀ni.
Bó ti ṣe ká yín la níbi tí ojú ìwòye yín lọ, òun náà ní àlàyé tí A sì mọ rírì yín gan.
Àìgbẹ́ APC wọ́n perform gan o. Ah, no, no, no.
A dúpẹ́ pé a pè yín láàárọ̀ yìí, ẹ jẹ́ wa.
Tinubu ń perform gan. Thank you very much.
Àjíǹde ara ọmọ jẹ́ o.
Àmín.
Agbára Ọlọ́run. Ayọ̀ lẹ́ fi lé sí, ayọ̀ náà lẹ́ bá lé.
Àmín.
Orílẹ̀-èdè Nàìjíríà yóò rí bí gbogbo wa ṣe ń fẹ́, yóò dáa lágbára Ọlọ́run. Bó bá wá dáa tán, gbogbo wa pátá nídìí àwátì o, torí pé ọwọ́ tó bá ṣẹ́gun sí báyìí náà ni máa jẹ ọbẹ̀.
Náà ni máa jẹ.
Gbogbo wa náà lájọ jèrè orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ á máa fi àdúrà ran ilẹ̀ yìí lọ́wọ́, yóò dáa, láì fi ti òṣèlú ṣe, láì fi ti ẹ̀yà tàbí ti èdè ṣe. Ẹ jẹ́ kí a máa